Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wá nǹkan ṣe sí i. Wọ́n ti ní kàn ṣàwọn Fúlàní gan ló ń pa àwa ọmọ Yorùbá mọ́ báyìí, wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gan lẹ̀ ń pọmọ Yorùbá, tẹ̀ ń fi wọ́n jayé, ẹ̀ ń pọmọ Yorùbá, ẹ̀ fi wọ́n ń gba ransom. In fact, ẹ wo, ọ̀rọ̀ pọ̀ gidi gan ni. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ bí Bàbá Èkìtì wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀. Ìgbà tí wọ́n ṣàlàyé mi náà ni yes, òótọ́ ni, àwọn ọmọ Yorùbá yìí náà ni, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí náà ni, ẹ̀yin lẹ̀ ń ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ rántí ọjọ́ ọ̀la pé táyìn bá tiẹ̀ lọ tán, kí làwọn ọmọ yín máa dé bá? Ẹ wo, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Tẹ́nítẹ́ní tàkísà ní tààtàn, wọ́n ní ẹlẹ́nu rírùn ló ń làmù ìyá ẹ̀. Àwọn àgbà náà ló tẹ̀síwájú, wọ́n ní ẹni bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin aṣíwájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin tọ́lọ́run ọba mi kó sí ipò àṣẹ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tẹ̀ ń ta Yorùbá sí oko ẹrú, ṣùgbọ́n tẹ́ ẹ pọnmi tán tẹ́yìn ń ru omi, tó jẹ́ pé ìmí ìkà lẹ́mí fún ìran yín. Ẹ gbọ́, ṣé orúkọ kan wà tá a tún lè pe ìkà ju ìkà lọ? Àwọn bàbá wa ìjọ wọn àná, wọn ní kò sórúkọ míì tá a lè pe n tí ò dáa kò dáa náà ni. Gbogbo ìwà tẹ́ ẹ̀ ń wù, gbogbo ìwà tẹ́mi ń wù, gbogbo ìṣe tẹ́ mò ń ṣe, gbogbo ìṣe tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá náà ń ṣe, tó bá dọjọ́ ọjọ́ kan, a ó jiyìn iṣẹ́ wa. Gbogbo wa la jọ máa jiyìn bí a ti gbélé ayé. Ẹ̀mí èèyàn mélòó ló tọwọ́ yín bọ́? Ìlú mélòó lẹ parun? Ìdílé mélòó lẹ fi ipò tẹ́ ẹ wà tẹ́ fi bayé wọn jẹ́? Ìgbẹ́ tá ẹ wà ní ipò agbára, tẹ́ ẹ wà ní ipò agbára, àwọn mélòó lẹ fi ipò agbára yín tẹ̀ bàṣubàṣu mọ́lẹ̀, tẹ́ fi ipò agbára yín tẹ́ fi gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn, tẹ́ fi ipò agbára yín tẹ́ fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́wọ́ ẹlẹ́tọ̀ọ́? Ah, ipò agbára tẹ́ ẹ wà, ipò àṣẹ tẹ́ ẹ wà, you have opportunity to save life, ṣùgbọ́n ẹ lùlù ẹni àmọ̀rí ìbáàkú bámúbámú ni mo yó. Ẹ̀mí ọmọ kóòtù òjíire dẹ̀ ń kú lójoojúmọ́ lẹ́gbẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ìwà àìkànmí yẹn, àìdòǹkìá náà lẹ̀ ń wò. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá a jọ máa jíyìn o. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tíyàwó ta tí ó pọn mi, tá gúnyán, tá sebẹ̀, ṣùgbọ́n tí ò ní jẹ́ ń bẹ̀. Làwọn bàbá wa fi sọ pé ẹ jẹ́ kí ìyàwó nọmọ ọkọ, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Mo kí yín gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo kóòtù òjíire, àwọn ọmọ odò tó dá ìwà, àwọn ọmọ aládé ṣẹṣẹ fún. Mo kí yín o, ẹ kú kó bá a lè dáa tí gbogbo wa ń bá kiri. Àní pasán, àní pàdánù. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ní láṣẹ Olódùmarè. Àgbàrá kì í fòkòtò, yóò ní fò yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, Àròlé Awólọ́wọ̀. Mo máa tún kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, ẹni tí ọ̀tá ń tì sí kòtò tí ń tira rẹ̀ sójú ọ̀nà, àjọ̀nú aborílẹ̀gbèdè. He surrender everything for the survival of the Yorùbá race. Yorùbá tutọ́ sí lára orúkọ wa láà pé, ṣùgbọ́n ó yìí dúró lórí pé ìran Yorùbá ò gbọdọ̀ parun. Mo forúkọ àwọn náà kí yín pẹ̀lú àwọn àgbààgbà. Bàbá kan wà l'Amẹ́ríkà ń bẹ́ẹ̀, tèmi àti bàbá yẹn bá jọ sọ̀rọ̀, màá máa wò pé yes, lábẹ́ bó ti wù kó rí, we the Yorùbá will survive, we will retain our freedom.
Dr. Patrick Akínbọ́lá àti mọ́mí wa Dr. Wumi Lawal. Ẹ ti máa gbọ́ wọn dáadáa. Ìyẹn ni pé àwọn àgbààgbà kan wà tán ní làákàyè, tán lo ipò àgbà wọn, wọ́n lò ó kí ìtura bá lè bá ìran táwọn ti jáde. Gbogbo yín ẹ ní ṣàṣedànù. Mo kí gbogbo media, the Yorùbá World Media, ìyá mi Yorùbá Wuyì, adára fún yín. Ẹ ní pasán, ẹ ní pàdánù o. Òkè Ọdẹ máa gba freedom wọn. Ìran Fúlàní ò ní borí o. Ilẹ̀ Yorùbá ò ní pasán. Alágbára máa mèrò bàbá ọ̀lẹ. Alágbára máa mèrò bàbá ọ̀lẹ. Àwọn bàbá tòní tí agbára ń gùn, tí àṣẹ ń gùn, ṣùgbọ́n tí ìran wọn ò jèrè wọn. Àwọn bàbá wa tòde òní tó jẹ́ pé lójoojúmọ́ ni Fúlàní ń fi okùn sí ìran wọn lọ́rùn, ṣùgbọ́n tí wọn ò róhun kóhun ṣe sí. Àwọn bàbá tòde òní tó jẹ́ pé lójoojúmọ́ ni Gúnmi sọ̀kò ìbànújẹ́ sí ìran Yorùbá, ṣùgbọ́n tí wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn bàbá wa tòde òní tán dẹrú Fúlàní torí ojo, wọ́n dẹ̀ wà ní ipò agbára, wọ́n wà ní ipò àṣẹ. Àṣìṣe àwọn bàbá àtàná làwọn náà tún gùn lé lónìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ wípé òwe tẹ́ ẹ pa ni o, pé ará iwájú tó jì sí kòtò, ó kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Àbí wọ́n ní ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré. Tí ẹṣin iwájú bá ti lè kó sí kòtò, ẹ rí i pé ẹṣin tẹ̀yìn máa fo kòtò yẹn kọjá. Ṣùgbọ́n kòtò tí àwọn bàbá wa tàná kó sí, àṣìṣe àwọn bàbá àtàná tá a mọ̀ pé àṣìṣe ni, torí nígbà títí wọn, Fúlàní ò gbé sórí pípé wọ́n fẹ́ pa ìran Yorùbá run. Àṣìṣe náà làwọn tòde òní gùn lé lórí, because they want to conquer the Yorùbá race. Wọ́n wá ń sọ àwọn tó wà ní ipò àṣẹ lénìí táwa wọ̀nyí lè máa pè gẹ́gẹ́ bí bàbá. Wọ́n sọ wọ́n di ojo, ojo wá sọ wọ́n di ẹrú Fúlàní. Èyí tí ò lójo nínú wọn tó jẹ́ akọni, wọ́n fowó mu mọ́lẹ̀. Èmi nínú wọn, wọ́n fi contract mú mọ́lẹ̀. Àtọ́ba àti joyè, òun ló ní ìlú o. Wọ́n lè pe kábíyèsí mi, "Kábíyèsí, you know that gold is in your town. If you want to do it, you must go against the freedom of the Yorubas." "No problem, sir." Wọ́n torí owó, wọ́n ta ìran wọn. Wọ́n torí owó, wọ́n di ọ̀tá ìtura sí ìran táwọn ti jáde. Mo wo fídíò kan lẹ́nìí, mo dẹ̀ sọkún. Ó ti pẹ́ díẹ̀ tí mo ti lórí ọ̀fẹ́ àti wo fídíò nígbà tọmọ Ìgbò sọ ìtàn Yorùbá tán ní èdè Yorùbá ẹ̀rọ Ìgbò ni, pé ó tún repeat ẹ̀ pé Ilé Ifẹ̀, they are the owner of Ilé Ifẹ̀. Ó sọ ìtumọ̀ Odùduwà, ó ní ká béèrè ìtumọ̀ Odùduwà lọ́wọ́ àwa Yorùbá táwọn bàbá wa ti sọ fún wa ń yọ̀ àná, odù tó dá ìwà ni. Mo fi ní pé gbogbo àbùkù tá a bá kàn lọ́wọ́ Fúlàní, gbogbo ìwọ̀sí tí ìbá àdébá Yorùbá látọwọ́ Ìgbò, àwọn àgbà kó ti lé tààrùngún àgbà tá a ní lóde òní, iṣẹ́ ọwọ́ wọn ni. Torí téèyàn bá ti ní bàbá tí ò lè jà fún èèyàn, téèyàn bá ti ní bàbá tí ń ta ìran rẹ̀ fún ọ̀tá, kí lẹ wá rò nígbà tí bàbá tó bí èèyàn, ìyá tó bí èèyàn, tó fà èèyàn lé ọwọ́ ọ̀tá? Ṣé ará ìta ni kó wá jà fún èèyàn nígbà tí bàbá tó bí èèyàn, ẹ̀jẹ̀ èèyàn gan ti go against èèyàn? Ṣé ará ìta ni kó wá jà fún wa? We are people in the corridor of power tí ìran Yorùbá ò jèrè wọn. Mo lè sọ dáadáa tí mo ti sọ rí ni, gbogbo wa là ń pe Buhari ní ọmọ àlè.
Ṣé Buhari lọmọ àlè àbáwọn bàbá títí wa? Torí Buhari ó dé ipò àgbà, ó dé ipò agbára, ó dé ipò àṣẹ, ó lò fún ìran tó ti jáde. Kẹ́ ẹ kàwé, kẹ́ ẹ ka gbogbo ìwé ayé tán, kẹ́ ẹ nímọ̀, gbogbo ìmọ̀ tó yẹ kí gbogbo ayé ní kó wà lórí yín. Kẹ́ máa ní lágbájá, wàhálà yóò lè sọ̀fù ẹ̀, òun ní ẹ lọ́gbé bá. Tí ẹ bá ti ní agbára, òfo ni. Buhari kó ìbọn lé ọwọ́ àwọn ará bíbá yìí, introduce the Boko Haram. Abẹ́ ti gbàgbé ní ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n mú Boko Haram member kan ní ìgbà kan. Nígbà tán máa arrest ẹ̀, mo ti gbàgbé orúkọ ìkíní kan, Sokoto àbí ṣé Kabiru Sokoto. Ìròyìn jẹ́ ó di mímọ̀ fún wa pé ilé Shettima náà ti arrest ẹ̀, the current vice president. Àwọn ń lo gbogbo energy wọn to protect the terrorists, to protect the Boko Haram Memuda, because they see them as instrument to destroy the Yoruba race. Ẹ wá wo àwọn àgbààgbà títí wa, àwọn bàbá wa tó wà ní ipò àṣẹ, wọ́n rí gbogbo ẹ̀. Gumi sọ̀rọ̀ with confidence lẹ́yìn bàbá wa Professor Wọlé Ṣóyínká tó jáde síta tó sọ̀rọ̀. Mélòó nínú wọn ló kù tó tún lè sọ̀rọ̀? The majority of them in the corridor of power sell the Yorùbá to the Fulani. Ṣé kìí ṣe Yorùbá ló ń pa wá lóòótọ́? Àṣìṣe àwọn bàbá wa àná, ṣé kìí sọ pé àṣìṣe àwọn bàbá wa ìjẹta táwọn ò mọ̀? Ṣùgbọ́n Ọlọ́run ti wá jẹ́ kí gbangba ó dẹkùn, kí kedere ó bẹ̀ wò pé ohun tí ẹ̀yin Yorùbá ò mọ̀, àwọn wọ̀nyí fẹ́ gba ilẹ̀ yín ni kán dẹ̀ pa yín kán máa lọ. The great Awolowo have opportunity láti kó ìran Yorùbá lọ pé òkè, ẹ jẹ́ kó ní kálukú máa ṣiṣẹ́ títí ẹ̀. Ẹ lọ gbàwé, ẹ lọ kàwé ìtàn. Ẹ̀yin tẹ́ ẹ mọ ìtàn, nígbà táwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn Ẹ̀nàhòrò, ó tún kú bàbá kan, Afẹ́ Rìwánì, tí wọ́n ń jà fún òmìnira Nàìjíríà, pé àwọn fẹ́ gba òmìnira lọ́wọ́ Great British. Reject it, say no. Ikú Nnamdi Azikiwe. Àwọn bàbá wa wá ń tiraka mọ́ òmìnira tán gbà ń gbà yẹn lọ́hùn. Kí ló dé tí wọn ò fi sọ pé ẹ jẹ́ kíkú Yorùbá kúkú máa lọ? Àwọn ń wò pé kárìn kápọ̀ yíyẹ ní yẹni. Ṣé kárìn kápọ̀ yẹ ṣó yẹ wá lé ní àbókógún wọlé ayé wa? Ìran Awólọ́wọ̀ lọ. Abiola have opportunity. Wọ́n dì pẹ̀lú àwọ̀ Abiola wa Awólọ́wọ̀, wọ́n pa Awólọ́wọ̀. The Fulani killed Awólọ́wọ̀. Abiola have opportunity again because he want to rule the largest black race in Africa. Òun náà tún fail. At the end of the day, ọba ọ̀tá Yorùbá ṣe ọ̀rẹ́, wọn pa á. Àbí bẹ́ẹ̀ kọ́? A ti jì sí kòtò lẹ́ẹ̀mejì. Di àwọn àgbààgbà wa ti mú wa jì sí kòtò lẹ́ẹ̀mejì. Àwọn bàbá tó yẹ kó jẹ́ bàbá fún wa ti sọ ìran Yorùbá sínú kòtò lẹ́ẹ̀mejì. This is Bola Ahmed Tinubu now. Èmi rò pé yẹ ká jókòó pé Yorùbá ti jìyà lọ́wọ́ Fúlàní nígbà yìí bàbá wa Awólọ́wọ̀. Báwọn àtẹ̀jọ́mọdé ń gbà yẹn lọ́hùn-ún, òye wọn ti ń gbé díẹ̀díẹ̀.
Pé Yorùbá jìyà lábala kan lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn náà kó fìrìfìrì nígbà tí Abíọ́lá òye yẹ yé wọn. Now, ìran Yorùbá, kì í ṣe pé à ń jìyà lọ́dà wọn now, kì í ṣe pé à ń jìyà Fúlàní lọ́dà bàbá Tinubu now. Fúlàní ń pa wá ní ọ̀dà bàbá Bọ́lá Ahmed Tinubu that tó ti rí ìrírí. Ṣùgbọ́n àwọn àgbà Fúlàní, wọ́n jókòó díjókòó pé ohun tí ọgbà á ná wọn ní ọ̀nà wọn, àwọn ò ní gbà kẹ́nikẹ́ni ó pa àwọn Boko Haram yẹn, torí pé àwọn ọmọ wọn ni, torí pé àwọn lolùṣọ́ wọn, torí pé àwọn ni freedom fighter títí wọn. But they can delay, they can declare our own freedom fighters wanted. They can take DSS, arrest the Yoruba freedom fighters. They can detain them. Those people that say that don't kill my people again, under the Bola Ahmed Tinubu, they can send DSS, army to attack them, to delay them. But Boko Haram, they are a free man under the Bola Ahmed Tinubu. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ kí n mórí yẹ wọlé pé òṣìkà máa ṣe mọ́ o, òṣìkà. Ẹ̀mí Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbọ́. Òṣìkà máa ṣe mọ́ o. Bí ẹ bá pọn mi, ẹ má domi rú. Ẹ gbọ́, kẹ́ni tó bọ̀ lẹ́yìn kó lè rí pọ́n. Tí àwọn bàbá Awólọ́wọ̀ bá pọn mi tán tán rú omi, mo ti ń sọ tipẹ́tipẹ́, ayé yín ò ní ní meaning bó ṣe ní meaning yìí. The majority of us know. You are welcome, ma. The majority of us, we already know. Tí àwọn bàbá yìí bá wọ agbádá ẹ̀dùnkìá bẹ́ẹ̀ yìí ṣe wọ agbádá ẹ̀dùnkìá sí ọ̀rọ̀ n tó ń pè ní total freedom for the Yorùbás, ẹ ní rílé ayé gbé, ẹ ní rílé ayé gbé. Ìmọ́lẹ̀ táwọn bàbá yẹn tàn sí ilẹ̀ Yorùbá lẹ́yìn, ẹ̀yin fúnra yín lẹ̀ ń pa lẹ́nìí. Nígbà tẹ́ ẹ bá lọ, kí lẹ fẹ́ fi lẹ̀ fún ìran Yorùbá? Nothing. Ẹ kàn fẹ́ fi ogun lẹ̀ sí ìran Yorùbá pé tí Fúlàní ò bá yìí pa wá tán, torí èmi ò rí Gúnmi gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Èmi ò rí Abdullahi Adamu gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Do you hear me? Èmi ò rí Shettima gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́ sáà. Èmi ò rí Abdul Garuba Adamu gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. Èmi ò rí Garuba Galolo gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram mọ́. I see the Yorùbá leaders gẹ́gẹ́ bí agbódegbà fún Boko Haram, torí nǹkan ṣe ó tẹ́ yín lọ́rùn lẹ fi keep quiet. Ẹ ṣáà pa ilé tẹ́ fẹ́ pa lára wọn, ẹ gba ilẹ̀ tẹ́ fẹ́ gbà, ẹ ṣáà fún wa ní ipò yẹn. I want to use my second time. I want to become a governor. I want to become a senator. I want to become a rep. Ẹ pa ilé tẹ́ fẹ́ pa lára wọn. Òun ni wọ́n fi ń pa ìran Yorùbá bẹ́ẹ̀ ní pẹ́ràn ní ilẹ̀ gómìnà ní Kogi. The Yorùbá leader keep quiet. Sultanu Sokoto dẹ̀ ń bú ramúramù, Emir Kano ń bú ramúramù, ọmọ Alimi tó wà ní Ìlọrin ń bú ramúramù, Gumi ń bú ramúramù. The Yorùbá leader, they keep quiet. Ẹ gbọ́, tó bá jẹ́ pé bí àwọn yẹn ṣe ń ṣe lẹ́yìn ń yarí pé no, kí láǹfààní ìran bàbá, àwọn bàbá wa, àwọn àgbààgbà, àwọn alágbára Yorùbá tó wà ní ipò àṣẹ tí ìran wọn ò jèrè wọn, tó jẹ́ pé ní under their roof tán wà ní ìjọba, tán náà wà ní ipò àṣẹ, their major general, chief of army staff, IG, director of DSS and so on and so on, Fulani still continue molest the Yoruba like a chicken. Shame on you, all the Yoruba leaders. Shame on you.
Mò ń bọ̀, mi ò tí ì dé, á tún pàdé. Mi ò gbójú pa mẹ́wójú mi dáadáa. Ṣé gbọ́ mi? Ọ̀rọ̀ èmi pẹ̀lú yín, ẹni máa kú pàdé ẹni máa pa ni. If Gumi can feel move feel free, mo ti show picture máa yẹn, ọlọ́pàá Abba Kyari, notorious yahoo yahoo police officers tó ń rìn, tó ń yan falala falala. Wọ́n ní kí Buhari mú wá, Buhari no, ó protect, ọlọ́mú pamọ́ síbì kan. Sunday Igboho tó ní ká má pa ìran Yorùbá, Buhari fẹ́ pamọ́lé, Ọlọ́run ò gbà, Ọlọ́run ò gbà pé iṣẹ́ tí mo rán ọmọdé yà á jẹ́. Buhari declare wanted. Ọdún kẹta rèé tí bàbá Tinubu ti ń lò lọ yìí, that wanted ó sì wà ń bẹ. Ìyẹn ni pé gbogbo tí àwọn Fúlàní tó ń ṣe sí ìran yín, inú yín dùn sí. Bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, inú yín dùn sí. Fúlàní ṣe ń grab tán lé àwọn èèyàn kúrò ní ìlú, inú yín dùn sí. Àwọn tí mo dárúkọ yẹ all the wọ́n ní lára àwọn tó wà ní House of Rep, ara àwọn senator, àwọn tó ń sponsor Boko Haram wà lára wọn, that government know about it. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè sọ anything. Wọ́n dẹ̀ pa ìran wọn because they want second time. Ta ni ta ló ń back Boko Haram láàárín àwọn àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Èyí tẹ́ ẹ bá ṣe là ó sọ, but it is a shame that you have opportunity to save the Yorùbá race. Ẹ̀gbọ́n àgúnlá ẹ̀ ń hùwà ìdòǹkìá sáà kó tó bọ́ sẹ́yìn, torí ní ọjọ́ ìpọ́njú lènìyàn máa ń mènìyàn títí ẹ̀. The majority people you call your friend today, tomorrow they can turn to your enemy. The Yorùbá race, a gbọ́dọ̀ dìde ká gbọ́n. Àwọn tó ń fi ayé wa tó ń fi play game, tó ń fi ayé wa make billions of naira. Ẹ wo, ẹ rí birthday Fáyọ̀ṣe, ẹ rí birthday Fáyọ̀ṣe, the notorious àwùjọ àwọn notorious kidnappers. Àwọn ò kidnap ènìyàn, wọ́n kidnap ẹ̀mí wa, wọ́n kidnap ọjọ́ ayé wa, wọ́n kidnap tomorrow wa fáwọn Fúlàní because they want to belong. Wọ́n ti gbàgbé pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Wọ́n ti gbàgbé pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. N tó máa bí wọ́n á bí wọ́n o. Àwọn àgbà jọ̀wọ́n àná, wọ́n ní èpè ní pòlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa iye kan tó bá ṣe bí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Á dára fún gbogbo ojú òní tiwa. Ẹ kú iṣẹ́ ìní.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.